Ǹjẹ́ ká máa kí n pé ẹ̀ka lẹ́ni gbogbo ibikíbi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Ẹ káàbọ̀ sí abala èrò ọkàn àwọn èèyàn, eléyìí tá a pè ní People's Opinion ní alẹ́ yìí.
Hello.
Eléyìí tá a pè ní People's Opinion. Ẹ ti mọ̀ pé lórí ètò People's Opinion, ibẹ̀ náà ni a ti máa ń láǹfààní tí a ti máa ń mú oríṣiríṣi àwọn voice note eléyìí tí àwọn èèyàn ti fi ránṣẹ́ sí wa, tá a ti máa mú wá fún yín, tí a dẹ̀ máa ń play gbogbo nǹkan tí oníkálukú bá sọ, tá a máa ń play ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ náà látúnṣe máa ṣe lálẹ́ yìí pẹ̀lú ògo Ọlọ́run, tó jẹ́ pé gbogbo àwọn tó ti fi voice note tí wọ́n ránṣẹ́, àní dá yín lágara, àdẹ̀ ní dá yín láàmú, látàrí pé àní jẹ́ kí wàhálà yín kó já sásán, àní jẹ́ kí wàhálà yín kó já sásán. Ṣé mọ̀ pé àti máa sọ̀rọ̀ ọ̀ kí n sọ pé àti máa rojọ́, àwa tá a wà lórí rédíò, àwa la mọ̀ bí kinní yẹn bó ṣe lè sí. So ìdí nìyẹn tó fi jẹ́ pé tá a bá rẹ́nikẹ́ni tó fi voice note ẹ̀ ránṣẹ́ sí wa, a máa ń try láti play ẹ̀. Tèèyàn tí ò bá gbọ́ voice note ẹ̀ lórí ètò, nǹkan méjì tàbí mẹ́ta ló lè fà á. Ìsídà kó jẹ́ pé voice note yẹn ti gùn jù, tàbí kó jẹ́ pé voice note yẹn ò wọlé lásìkò. Tó kọ́mọ̀ nìyẹn. Àfìgbà míì tó bá yẹ pé bóyá ọjọ́ ti lọ, but ìyẹn ò kí ń sábà kọ́mọ̀ ṣá. Now, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ voice note yẹn gẹ́gẹ́ bí ìṣe wa, kí a bẹ̀rẹ̀ sí ní mú wá fún yín. Àmọ́ kó tó di pé a máa lọ, kó tó di pé a máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká try ká gbọ́, ká fi ẹsẹ̀ kan yà sọ́dọ̀ iléeṣẹ́ tí oṣù onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ Renix Reshape, tá a sọ fún yín pé wọ́n wà ní Louisiana Street ní Houston, Texas. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ láti sọ nípa iléeṣẹ́ Renix Reshape. A jẹ́ kẹ́ ẹ mọ̀ pé iléeṣẹ́ tó kalẹ̀ sí orílẹ̀-èdè Amẹ́ríkà, àmọ́ oògùn ìbílẹ̀ òun ni wọ́n ń tà. Wọ́n ń produce àwọn nǹkan tó jẹ́ herbal, tàbí ká sọ pé herbal medicine, òun ni nǹkan tó ń produce ní ọ̀dọ̀ wọn. Ìjọba Amẹ́ríkà dẹ̀ fòǹtẹ̀ lù oògùn ìbílẹ̀ tó jẹ́ tiwantiwa, àwọn herbal medicine tó jẹ́ pé nǹkan tẹ́ lè lò sí àgọ́ ara yín, tara yín dẹ̀ máa máa jí pépé. Ẹ wo, ẹ sọ fún gbogbo àwọn tó bá ní BP, àwọn tó bá ní àrùn BP lára, ẹni ká tètè pè wọ́n nílé iṣẹ́ Renix Reshape. Wọ́n ní oògùn kan tán pè ní Knockout Organic Capsule. Ìyẹn ló máa ń ṣiṣẹ́ fún BP. Kódà ojú ẹsẹ̀ ló máa bá ń yọ BP yẹn kúrò ńbẹ̀, tó jẹ́ pé ẹni tó bá ní BP, ẹni kan máa pè wọ́n léṣe Renix, kan lọ ra Knockout Organic Capsule. Bákan náà ni wọ́n tún ní kan tó pè ní Flex Ish Organic. Ìyẹn ló ń ṣiṣẹ́ fún aromọléegun tàbí ẹni tí egungun bá máa ń sábà ro. Chagablum Trofos, òun ni ó ń ṣiṣẹ́ fún àwọn obìnrin tó bá ti wọ menopause, tó jẹ́ pé á bá wọn tún inú ara wọn tó dáadáa. Ọkàn Organic Capsule, ó máa ń ṣiṣẹ́ fún àwọn tó bá yẹ pé wọ́n ti ní heart problem, tàbí ká sọ fún àwọn tó bá ní heart diseases. Àwọn ni ìyẹn máa ń ṣiṣẹ́ fún, Ọkàn Organic Capsule. Gut Revive 40X, òun ló máa ń ṣiṣẹ́ fún ẹni tí pé tó bá jẹun kò tètè digest nínú ara ẹ̀, tí ìyẹn ṣiṣẹ́ fún nìyẹn. Wọ́n dẹ̀ ní Cogni M Medium Roast coffee, nìyẹn tó dàbí tíì fún ẹnikẹ́ni tó jẹ́ pé ó ti sanra jù, tó wá fẹ́ lose weight. Prorenix Digestive Enzymes Plus, ó wà fáwọn tí pé wọ́n lè tọ́ ilé ìtàn bá jẹun. Bákan náà wọ́n ní Renix Organic Pea Protein Plus fún ẹni tí pé tó bá fún àwọn tí pé wọ́n nídìí àwọn nǹkan tó jẹ mọ́ àwọn èròjà protein nínú ara wọn. Ọkàn Vanilla Collagen, olójẹ́ pé tẹ́ bá ń lò, ara yín kàn máa máa dùn ní. Ẹ jẹ́ àgbẹ̀ polówó wọn náà. Lẹ́yìn polówó, ká bẹ̀rẹ̀ sí ní play voice note táwọn èèyàn ti fi ránṣẹ́ sí wa, ká lè mọ nǹkan tàbí ibi tí nǹkan dé dúró lórí ọ̀rọ̀ justice for Mohbad.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Reshape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ń ti iléeṣẹ́ Renix Reshape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flex X Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Gut Revive 40X Capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara.
Tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Burst, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610, tàbí wẹ́bsáìtì wọn www.renixtheshape.com tàbí www.renixtheshape.store.
Bí yóò ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ṣùgbọ́n ẹ jẹ́ kí n tún nọ́mbà ìpè fún yín lẹ́ẹ̀kan sí ìyẹn nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Renix, WhatsApp nọ́mbà tẹ́ fi lè get wọn lórí gbogbo àwọn product wọn tá a ti kà sílẹ̀ yẹn, +1 832 898 9610. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, +1 832 898 9610. Lẹ́ẹ̀kan sí, +1 832 898 9610. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká lọ lórí voice note títa lẹ́yìn kí a lọ máa mú wá fún yín lẹ́yìn kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ìṣe wa. Ká bẹ̀rẹ̀ sí ní mú wá fún yín lẹ́yìn kọ̀ọ̀kan gẹ́gẹ́ bá a ṣe promise yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ká má gbára wa lásìkò pápápá, òun náà ni a máa ṣe. Ẹ ṣeun. Apá aboníkà ti bẹ̀rẹ̀ náà. Ok.
Hello, Alhaji, ẹ kalẹ́ o, ẹ dẹ̀ kú weekend o. Mo ṣe ń gbọ́ voice note àwọn mummy wa tí wọ́n fi lẹ̀ ń pa àlá tí wọ́n lá. Ọlọ́run tó jẹ́ aṣẹ́gun, ó ti ṣẹ́gun fún bàbá yẹn. Ẹni àmì òróró Ọlọ́run, àyànfẹ́ ní ìmọ́lẹ̀ jẹ́. Wọ́n dẹ̀ dá ẹ̀mí ẹ̀ légbodò. Àwọn tó ṣiṣẹ́ yẹn, káwọn náà máa wò ó, láìpẹ́ ọjọ́ ìdájọ́ ó ṣẹlẹ̀. Nǹkan tí ẹ bá lè kẹ́ ẹ fi voice note yẹn, kẹ́ ẹ fi ránṣẹ́ sí bàbá ìmọ́lẹ̀, kó dẹ̀ kún fún àdúrà lásìkò yìí, kó má sùn tẹ́rẹ́tẹ́rẹ́. Ọlọ́run á gbé lékè, á gbé borí. Gbogbo wa ló dẹ̀ máa rí ìdájọ́ òdodo. Ọlọ́run ti fi hàn wípé ẹ̀yìn olóòótọ́ lọ́lọ́run ọba wà. Nítorí náà, gbogbo àwa tá a dẹ̀ jẹ́ family Alọ́ba, ká máa bá gbàdúrà, àdúrà ààbò àti ìṣẹ́gun. Gbogbo ọwọ́kọ́wọ́ tí ọ̀tá bá gbé, kán máa fi lu ara wọn, kán máa dá lé orí ara wọn. Inú mi sóòdùn, àlá ìjìnlẹ̀ gan-an, àlá ìjìnlẹ̀ gan-an ni bàbá yẹn, ni màmá yẹn lá. Ìṣẹ́gun dẹ̀ tí ó ti dájú, a dẹ̀ máa rí justice lágbára Ọlọ́run. Ẹ kú ètò, ẹ kú ètò. Ọlọ́run á dáwọ́lé iléeṣẹ́ yín o, ẹ máa lọ sókè o, ẹ ní lọ́ọ́lẹ̀ o lágbára Ọlọ́run. Torí ẹni bá fi tiẹ̀ lẹ̀ tó ń gbọ́ tọmọ ọlọ́mọ, Ọlọ́run náà ló ń gbọ́ tiẹ̀. Ẹ ṣé gan-an ni o, ẹ ṣé gan-an ni o. Gbogbo àwọn ẹbí aláyọ̀, ẹ bá mi kí wọn o. Ọlọ́run á máa ràn gbogbo wa lọ́wọ́ o. Ẹ bá mi kí òye ayé ẹ bọ̀bọ́, ẹ bá mi kí o. Ẹni wọ́n kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo yín o. Àtàdùkẹ́ ọ̀kan láwọn, Ok o, ẹ ṣeun, ó dà.
Alhaji Hamzat, mo ti try ní several times, mi get me somehow. Ó ní nǹkan kan tí mo kàn fẹ́ sọ fún yín pé kéèyàn check out. Ṣe rí ní ọjọ́ tí wọ́n tí Mohbad finish show yẹn lórí rostrum wọn yẹn, lórí stage yẹn, mo gbọ́ ọ̀rọ̀ kan lẹ́nu èèyàn kan bẹ̀, I don't know who. Ṣe mọ̀ pé wọ́n tò àwọn kan tò, ó ní Sam Larry máa pa ẹ́ lálẹ́ yìí. Mo rí tape no more, but I think it's something that kéèyàn wọ́n lè wò àwọn Bukky and all the other and so on and so forth, àtàwọn wọ́n ṣe gbogbo àwọn màmá yèyé kúdí nǹkan kan yẹn, but I feel comfortable with you ni mo ṣe send the notice. Mo ti try pé kí n get it pé that I heard that very clearly. Mo tẹ̀ sure pé kí n ṣe mi nǹkan ni mo gbọ́ kí n yẹn tó bá lọ review ni pé Sam Larry máa pa ẹ́ lálẹ́ yìí. I remembered that very clearly. Mo ní kí n kàn share ẹ̀ pẹ̀lú yín.
Hello Alhaji, ẹ jọ̀ọ́, ẹ má bínú pópá kí tó send voice message mi wọlé o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ kúṣẹ́ o, ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́ o, ẹ kúṣẹ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìyá Mohbad àti Wùmí àtàbúrò ìyá Mohbad. Ọ̀rọ̀ ìyá Mohbad ní tiẹ̀, wọ́n máa ń pòwe kan nílẹ̀ Èkìtì, wọ́n ní adìyẹ bímọ kó ràgà bo ọmọ ẹ̀. Wọ́n dẹ̀ ní àkọ́ṣe igi èèyàn pàtó náà fi ń pa. Ṣe ní ẹni ìyá Wùmí ìlórí ẹ̀ gbálẹ̀ tó mú gbogbo ọmọ ẹ̀ tó ṣayé wọn bó ṣe wù ú. Àjẹ́ nìyá Wùmí àti ìyá Mohbad àti ìyá Wùmí àti Wùmí, inú ẹgbẹ́ àjẹ́ kan ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta jọ wà. Ọlọ́run dẹ̀ máa làyà gbogbo wa, àwọn mẹ́tẹ̀ẹ̀ta, Ọlọ́run máa làyà wọn mọ́lẹ̀ ni. Wọ́n ní Wùmí gbé Bukky Jesse, wọ́n ló gbé lọ, ó fún níwèé kóòtù. Àwọn tá a sùn sí kóòtù pọ̀. Gbogbo àwa gan tá a ti ń dá sí ètò yìí, gbogbo wa náà máa sùn sí kóòtù, kì í ṣe Bukky Jesse nìkan. Orí wọn jọ gbálẹ̀ papọ̀, àtòun àti lọ́ọ̀yà ẹ̀, orí wọn jọ burú, wọn jọ ń ṣe èrè papọ̀. Eléyìí tó kàn nínú ọ̀rọ̀ ẹni, òwe tó pa fún ni pé ọmọdé pẹ́ lọ́jà, ó fi gbójú wọlé, ọmọdé pẹ́ lóde, ó fi gbójú wọlé. Òun nìkan tí Wùmí ń ṣe. Eléyìí tán ní kòkó bọ̀ ẹ̀bọ̀ kò rí bọ̀, ó lòun lè bọ́ gba abẹ́rẹ́ nínú òkùnkùn. Aláìní tìjú òun pẹ̀lú àti ìyá Mohbad, wọn ọjọ́ ní ìtìjú, wọn ti sọnù sínú omi òkun, tómi òkun ti gbé lọ. Wọ́n rí nǹkan tó tìyàn lógún tó jolè lọ. Nǹkan tán ní kó jẹ́wọ́, kò jẹ́wọ́. DNA tán ní kó lọ ṣe, kò ṣe. Ó ṣẹ̀ wá ń para bàràbàrà bàràbà rédèrèdè káàkiri. Gbogbo nǹkan tán daṣọ bò, gbogbo nǹkan tí Wùmí àti ìyá Mohbad àti ìyá Wùmí tán jọ daṣọ bò, gbogbo nǹkan tán ṣètìlẹ́ fi gbó, gbogbo ẹ̀ ó máa hàn síta nígbà bá yá. Gbogbo òkú tán sí lóru, ẹsẹ̀ ó máa yọ síta ni. Ṣé kí ló kàn tẹ́ ẹ dùn nínú Wùmí náà? Ṣé á sọ pé òun ò mọ̀ nímọ̀ pa ikú Mohbad ni?
Ó wà ń lé nígbà tí tọkọ ẹ̀ tó kú. Ó wà ń lé nígbà tán pé nọ́ọ̀sì tán gba abẹ́rẹ́ fún. Ó wà ń lé bókàn tẹ̀sẹ̀ sọ pé oúnjẹ oúnjẹ lórí òun sè ní kíṣìn. Tó ọba ayé máa ń wo gbogbo wa, ẹ̀rí ọkàn wa máa ń jẹ́ wa, ẹ̀rí ọkàn wa a máa lẹ́rìí ọkàn, oníkálukú ló máa lẹ́rìí ọkàn. Ìyá Mohbad ní tẹ̀ ó ti gbọ́mọ, ó ń jíjó ìyàkáwò káàkiri, ó kọrin ìyàkáwò kiri lórí Facebook. Aláìní ti gbé òpònú ayírádà, ẹni tó jẹ́ pé oṣù kamọ̀ ní padà bọ́ sílé ẹ̀ mọ́. Àbúrò ìyá Mohbad tọ́ ló ń fún Wùmí lèsì, àṣírí gbogbo wọn jọ ń tú. Ìkórìtà tá a dé, ìkórìtà tán dé yìí, ẹ gbọ́ dẹ́ndé ọ̀rọ̀, dẹ́ndé ọ̀rọ̀. Wọ́n ti Wùmí ó ti lọ kan ẹni, ó ti lọ tẹ ọ̀ká nìrù mọ́lẹ̀. Ibi gan tó ti máa forí gbóná, tó ti máa gbóòórùn ara ẹ̀ dáadáa, ibẹ̀ ló ṣẹ̀dé. Mohbad ló tì í tì í, òkú Mohbad ló tì í. Ẹ máa ríran wò, ẹ ríran wò dáadáa gidigidi láàrin Wùmí àti àbúrò ìyá Mohbad. Gbogbo ayá ríran wò, ẹ ṣàfihàn lẹ̀ báyẹn. Ẹ ìyá Mohbad ní tiẹ̀ kó tì máa ṣòṣì kiri bẹ́ẹ̀ ra aṣẹ́wó, kó máa ṣòṣì kiri. Ọba ayé ló yan ohùn dí iṣẹ́ àwọn gbogbo wọn lẹ́nu. Bukky Jesse, má ṣèkì o, má ṣèkì. Gbogbo àwọn èèyàn bẹ àwọn bẹ́lẹ̀ yẹn, kò sí kankan tó jẹ́ kí Wùmí kó lọ sùwẹ́ ju pé ọ̀rọ̀ ẹ ó ń gun lára bí àkọ́ní, bí àkọ́ lọ̀rọ̀ ẹ ṣe ń gun lára. Ó ń la gbogbo ẹ̀ mọ́lẹ̀ fún fàfàfàfàfàfà, ló ń la gbogbo ẹ̀ mọ́lẹ̀ fún. Ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ ń jó lára fàfàfàfàfà ní, kò tí ríran wò. Àṣírí ẹ̀ máa tú ni. Ó ti mọ̀ pé àwọn àṣírí, àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan wà tó ń sọ sí tó ń tú àṣírí òun. Òun ló jẹ́ kó ọ̀rọ̀ tó ń dùn. Ṣé ìwọ nìkan ló ń sọ̀rọ̀ ẹni? Ṣé Bukky Jesse nìkan ló ń sọ̀rọ̀ Wùmí ni lórí ọ̀rọ̀ Mohbad? Bẹ̀tì iná gidi, iná gidi lọ̀rọ̀ Bukky Jesse lára Wùmí. Iná gidi ni. Iná ó dẹ̀ máa gbó ẹ, iná máa gbó Wùmí títí títí tó máa fi kà tẹnu ẹ ní. Bó ṣe rí nìyẹn o, bàbá mi. Ọ̀rọ̀ tí mo tún ní kí n dá sí nìyẹn. Aláàjì, ẹ ṣé o. Ẹ bá mi káwọn ìbejì yín àti Àdùfẹ́ léwé akéwì o. Ẹ ṣé o, dìgbà kan náà o, ó dàbọ̀. Ẹ jọ, ẹ bá mi kí àǹtí tó ní kán kí mi lọ́jọ́ yìí nìyẹn, àǹtí Àjọkẹ́ tó ní kán kí mi lọ́jọ́ yẹn. Ẹ bá mi kí. Ṣé àǹtí Àjọkẹ́ lórúkọ wọn ni àbí àǹtí Àníkẹ́? Àǹtí Àníkẹ́ tó ní kán kí mi, ẹ bá mi kí wọn o. Ẹ ṣé o, bọ́lọ̀ ò ní gbàgbé àwọn náà o. Ẹ ṣé o, ànífúró ilé ìgbà lágbára lọ́hùn. Ó dàbọ̀ o, ó dìgbà kan ná. Bye for now.
Ẹ kálẹ́, Alhaji Quadri Hamzat. Àkúṣe àtàárọ̀. Ó dùn mí pé mi ò bá àwọn program yín léni. Ẹ wò, wàhálà Nàìjíríà ó ti fẹ́ pin wá lẹ́mìí. Ó ti sú mi, mi lè parọ́ fún yín, ó ti sú mi. Bọ̀ à ń dúpẹ́ mi bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ, wọ́n ní tẹ́mi bá wà, ìrètí ń bẹ. Ṣé rí ọ̀rọ̀ CCTV camera tẹ ní Prime Boy sọ, àwa ti gbọ́, ó ti tó dábí ọjọ́ 3 sí 4 báyìí. Kò sí bí ó ṣe lè jẹ́ n tó mú Mohbad tó rówó gba apartment tó gbà sírú Lẹ́kì yẹn, kò sí nǹkan tó mú pé kó má ní CCTV camera nínú ilé, torí pé gbogbo nǹkan tó surround Mohbad ń gbà yẹn, bó ṣe ń threaten ẹ̀, tó ṣe ń bully ẹ̀, bó ṣe wọ afterlife ẹ̀, dandan ni pé kó ní CCTV camera tá a máa fi watch back ẹ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ bá mi wá ẹnìkan nínú ilé yẹn nígbà tí Mohbad was alive. Mi ì fẹ́ kó jẹ́ Wùnmí, mi ì fẹ́ kó jẹ́ Àdúrà, mi ì fẹ́ kó jẹ́ Dàrúsà. Nínú àwọn tó ń gbénu ilé Mohbad yẹn, Ìbéèrè kan wà tá a fẹ́ bi wọ́n léèrè pé, is it true pé Mohbad ń sponsor ọmọ kékeré kan ní school? Tó bá jẹ́ pé òótọ́ ni, there was a time tí Wùnmí na ọmọ yẹn, tí ọmọ yẹn sá lọ sínú laundry room. Wọ́n wá ọmọ yẹn títí títí, wọn ò rí. Through CCTV camera náà fi rí footage ọmọ yẹn bí tó sá pamọ́ sí nírọ̀lẹ́, títí dìgbà tó dìrọ̀lẹ́ tí wọ́n wá tí wọ́n ò rí. Wọ́n lọ wo CCTV camera tó fi mọ̀ pé ibi tó ọmọ yẹn wà nìyẹn. So why tí Wùnmí fi ń sọ pé CCTV inú ilé yẹn ò ṣiṣẹ́? It means she has a lot to tell. Then nípa ọ̀rọ̀ ìyá Mohbad, àbúrò ìyá Mohbad sọ nípa aṣọ ẹ̀jẹ̀. Mo send fídíò yẹn sí yín, bóyá ẹ̀ wò ni. Ó sọ, ó ní nígbà tó òun wọlé pé kí wọ́n bi Wùnmí pé ṣé gbogbo nǹkan tí bàbá Mohbad sọ nípa ẹ̀ ṣe rọ̀ ni, pé nígbà táwọn ọjọ́ táwọn wọlé wípé ọ̀wọ́n rí aṣọ ẹ̀jẹ̀, òun dẹ̀ ń bí àti òun pé ah, ẹ̀jẹ̀ ṣe pọ̀ tó báyìí nú aṣọ. Ǹjẹ́ ìyá Mohbad sọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ yẹn mọ́? So ìyá Mohbad náà ní ẹjọ́ láti jẹ́ ní court. Then ṣé rí, tó bá fẹ́ kọ́rọ̀ yìí níyànjú, kò le. Fóònù Wùnmí, fóònù Dàrósà, fóònù Àdúrà, fóònù Naira Marley, fóònù Sam Larry, ṣe rí fóònù àwọn márààrún yẹn, kí ilé ẹjọ́ gbà á, kí judge pàṣẹ kán gba àwọn fóònù yẹn, kí wọ́n dẹ̀ trace gbogbo conversation and text message tó ti wáyé láti July 2023 wọ time tá a wà yìí. Ẹ rí i pé ẹ mú àṣírí wọn ò ní sọ lẹ́nu, but àṣírí á hàn láti bẹ̀ yẹn. Nobody will want to talk, kò sẹ́ni tó máa fẹ́ rojọ́ para ẹ̀. But tó bá gba fóònù wọn tí wọ́n lọ sí network provider láti July 2023 títí di moment tá a wà yìí, ẹ rí i pé ọ̀rọ̀ afojúmúmu, ọ̀rọ̀ afojú ara ẹ̀ hàn. That's the only way tá lè fi rí truth. So àwọn nǹkan tí mo ní kí n put in nìyẹn o. Ẹ ṣé, Ọlọ́run àwọn wà pẹ̀lú yín.
Ẹ kálẹ́ olóòtú, ẹ kú òpin ọ̀sẹ̀. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Mo kí gbogbo fámìlì wa lápapọ̀, QH family ni mò ń kí. Mo sì kí màmá wa, ẹ̀mí Ọlọ́run tó fi hàn fún wọn kò ní dágbére fún wọn. Àtàwa tá a gbọ́ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi ti sọ láti US pé ẹ̀kọ́ ni kíní jẹ́ fún gbogbo wa. Ẹ jẹ́ kí n ní bí ẹ̀gbọ́n mi ti máa ń sọ pé ojú tèmi fi wò ó Mohbad akẹ́wò ni kò wú Mohbad náà bẹ́ẹ̀ o. Ibi tí wọ́n dè mọ́ ni o, wọ́n dè ni o, ìdè burúkú ni wọ́n fi dè, wọ́n dè mọ́lẹ̀ ni, wọ́n ti sọ di ẹran ìṣó pé ohun tí ẹ mọ̀ pé tí wọ́n ti sọ di, ẹ jẹ́ kí n pè é pé wọ́n ti sọ di adìẹ àmú àbọ́pa, adìẹ àgíríkì tí wọ́n ń bọ́, wípé ọjọ́ tó bá tó ọjọ́ kú rẹ̀ a máa sílẹ̀, a máa pa. Bí yẹn ti rí láàrin yẹn nìyẹn. Kò wú Mohbad náà bẹ́ẹ̀. Sẹ́rí àlá tí màmá wa láì yẹn, sẹ́rí ọwọ́ tó jáde yẹn, ọwọ́ Ọlọ́run ni, ọwọ́ Ọlọ́run ló jáde láti gba bàbá yẹn, láti mú bàbá yẹn jáde padà sórí ìpẹ́. Sẹ́rí tí ohun tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ti fẹ́ pa bàbá yẹn, wọ́n ti pa bàbá yẹn náà sáyé tẹ́lẹ̀. Lórí ọ̀rọ̀ yìí wọ́n ti pa sáyé. Ọlọ́run ló kẹ̀ jáde, ló nawọ́ yẹn jáde láti mú padà. Sẹ́rí aṣọ tí màmá yẹn ló rí, àwọn tó ń gbàdúrà lọ́tún àti lósì, gbogbo àwọn tó ń fẹ́ ìdájọ́ òdodo Wọ́n wà nínú ẹ̀mí wípé ìdájọ́ bọ̀lọ̀ wá. Àwọn ní aṣọ funfun tí màmá rí tí wọ́n wọṣọ, àwọn tó ń gbàdúrà ni. Ṣẹ́rẹ́ àwọn tó wà ní apá kejì tí wọ́n wọ dọ́bù aṣọ, àwọn lẹ̀mí àìmọ́ tí wọ́n ní pé kò lè, àwọn ẹ̀mí kò lè ṣeé ṣe, àwọn ni ló yọ ní ọ̀dà kejì yẹn. Ṣé wá rí bàbá Mohbad, ohun tó wà lọ́rẹ̀ ẹ olóòtú, ẹ jẹ́ bá a sọ fún bàbá Mohbad bí màmá àmì ìmọ̀ màmá tó sọ pé láti UK náà, láti US, tó ní gbogbo ọ̀rọ̀ gbogbo kọ́ ni bàbá Mohbad máa sọ jáde lẹ́nu lọ́wọ́lọ́wọ́ tọ́rọ̀ dé nísìnyí. Kìí ṣe gbogbo ẹni tó bá pè wọ́n ni wọ́n máa bá sọ̀rọ̀. Kìí ṣe gbogbo ẹni tó bá pè wọ́n. Èdìdì ní ohun tó wà lọ bàbá mọ́lẹ̀ yẹn, èdìdì, èdìdì ni. Sẹ́rí ńgbà tí èdìdì yẹn tó bá ṣí pẹ̀lú kọ́kọ́rọ́ tó wà lọ yẹn, sẹ́rí ńgbà tí wọ́n bá ṣí kọ́kọ́rọ́ yẹn, èdìdì yẹn tó bá ṣí, gẹ́gẹ́ bí ẹ ti máa ń sọ, ẹ̀yin olóòtú àti àyè rẹ̀, wípé ha ohun tó wà ńbẹ̀ tí gbogbo ọ́fíìsì ha òun ló wà lọ́wọ́ nínú ìwé yẹn, àkọsílẹ̀ yẹn. Nígbà tó bá ṣí, ìyẹn ni pé tí òtítọ́ bá farahàn, everybody máa mọ̀ pé yéè, ibi tọ́rọ̀ yìí lọ ni. So ohun tó jájú ni pé a tún máa máa gbàdúrà fún bàbá mọ́lẹ̀, a tún máa máa gbàdúrà fún pé Olúwa, ọwọ́ ayé má jẹ́ kó ká bàbá yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ rọ̀gbà yìí ká lọ́tún àti lósì, because ọwọ́ tó jáde wá yẹn, ọwọ́ Ọlọ́run ni, kì í sọwọ́ yẹn, ọwọ́ Ọlọ́run ni. Ọwọ́ yẹn wọ́n sì lọ di, ó di iná, that is ìmọ́lẹ̀ nìyẹn. Orúkọ ọmọ yẹn ló tún jáde wá, ìmọ́lẹ̀ Ọlọ́run ó tún tàn. Ìmọ́lẹ̀ yẹn ló fẹ́ jó àwọn ọ̀tá tó ní wọ́n tó ń yọ. Ìmọ́lẹ̀ yẹn, ìmọ́lẹ̀ orúkọ yẹn, òun ló ń yọ àwọn ọ̀tá, ló ń yọ wọn bí àbẹ́là, ló ń yọ wọn bí àbẹ́là. Ṣé mo pé àbẹ́là, àwọn àgbà kọ̀ọ̀kan ní pé okùn inú àbẹ́là, okùn àbẹ́là ní í ṣekú pàbẹ́là. So ọ̀rọ̀ inú wọn tí wọn fẹ́ sọ yẹn, òun náà ló máa ṣekú pa wọn. Nítumọ̀ ọ̀rọ̀ yẹn pé wọ́n ń yọ, wọ́n ń yọ, wọ́n ń yọ bí àbẹ́là, okùn inú àbẹ́là ló ń ṣekú pàbẹ́là. So ohun tó ṣẹlẹ̀ nìyẹn, ipe iná yẹn, iná yẹn máa jó wọn lóòótọ́. Màmá yẹn rí àlá yẹn, wọ́n fi ìjìnlẹ̀ ọ̀run wọ́n fi hàn màmá. Màmá sì rí, ó sì sọ jáde. Sẹ́rí èyí tó tún wá jáde ń bẹ̀ lórí ti Prime Boy. Ah, Prime Boy rí, ó mọ̀ ebi ó ń wọlé ẹ̀ kó lè tó di pé wọ́n kúrò nílé níjọ́ tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Ṣebí wọ́n jọ wà nulẹ̀ ni, ó wà nínú ilé yẹn náà ni wọ́n sì jọ wà, ni wọ́n jọ wà, tí wọ́n sì jọ sọ̀rọ̀. Prime Boy mọ ohun tó ṣẹlẹ̀. Sẹ́rí ọ̀rọ̀ sì wà nù Prime Boy, ọ̀rọ̀ wà nù Prime Boy. Sẹ́rí tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí ó bá bẹ̀rẹ̀ sí, tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá bẹ̀rẹ̀ sí sí ọ̀rọ̀ yẹn, gbogbo àwọn gbogbo tó ń lọ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe ní Kòròdú, kò tí ì sọ jáde, kì í tí ì sọ tó ṣẹlẹ̀ ní 5 minutes ti kọjá.
Ẹ ń gbọ́ program ẹ ṣe ní ọwọ́. Sàlámù alẹ́kùn Alájì, ẹ ra sà. Mo ṣe ń gbọ́ program ẹ ṣe. Sàlámù alẹ́kùn Alájì, ẹ ra sà. Mo ṣe ń gbọ́ program ẹ ṣe ní ọwọ́ ìrọ̀lẹ́ mọ́ alẹ́ yìí nípa ti Prime Boy. Àwọn tó kúkú ṣe ikú pa Mohbad, wọ́n ti ṣe arrangement everything, wọ́n ti ṣe everything. Kò ń ṣe pé gbà tí Mohbad kú náà pè wọ́n, kò ń ṣe gbà tó kú gangan náà pè wọ́n. Ti arrange gbogbo bọ́n ṣe fẹ́ ṣe gbogbo nǹkan ẹ̀, òun náà fi embalm ẹ̀. Ipa àbúrò ìyá ẹ̀ ò mọ̀ ń pa ẹ̀, Darosa, wọ́n mọ everything. Àwọn dán ti ṣe arrangement everything kó tó di pé wọ́n pè wípé kó tó pe bàbá ẹ̀ wípé nǹkan kan ṣẹlẹ̀. Tí ò bá ń ṣe yẹn ni number one, all station settled, wọ́n ti yanjú gbogbo ẹ̀. Wọ́n tún gbé òkú dé police station, tí police station náà tún rí kankan ṣe sí. Àtẹ̀gbọ́ ti lẹ́tà tó kọ lákọ̀ọ́kọ́, Ó sì wà láyé. Ìgbà tó tún wá kú, tí ò bá ṣe pọ́n ti rin gbogbo ẹ̀, wọ́n ti rìn, Ọlọ́run á dẹ̀ jù wọ́n lọ. Wọ́n ti rò bóyá wọ́n bá ti pè é èyí tí ẹ fi ń sọ pé ẹ wọ́n ní Wùmí sọ ìgbà tí bàbá ẹ̀ débẹ̀ ẹ kán lọ ró òkú ẹ̀ ni. Wọ́n ti ná àwọn nǹkan tó ti náà máa ṣe, òun náà ni aṣọ funfun tó ṣẹlẹ̀ yẹn náà, ipe bóyá nǹkan kan tán bá ṣe lórí òkú ẹ̀ kó má lè ṣiṣẹ́ lórí òun. Bọ̀tọ̀ Ọlọ́run jù wọ́n lọ, Ọlọ́run jù wọ́n lọ. Ojú dẹ̀ máa tì Wùmí náwó nínú ẹ̀ o, kò náwó nínú ẹ̀, bọ̀tọ̀ ó mọ̀ ń pa bí gbogbo nǹkan ẹ̀ ṣe rìn. Àṣírí wọn dẹ̀ máa tú. Wọ́n ṣe náà máa kà yẹn, wọ́n máa kà lẹ́yọ̀ kọ̀ọ̀kan, wọ́n máa kà tí gbogbo ayé máa rí wọn báyìí. Ẹlẹ́dàá ọmọ yẹn o, wọ́n ti ní olóhùn ò ní sùn àfi táṣìírí bá tú. Lágbára Ọlọ́run, àṣírí wọn dẹ̀ máa tú. Lágbára àwọn abiyamọ gbogbo àgbáyé, àṣírí wọn máa tú. Tí ò tẹ́ ń ṣe ti àwa dúdú nìkan, lágbára àwọn abiyamọ tó jẹ́ funfun gan, lágbára Ọlọ́run, àṣírí wọn máa tú, wọ́n dẹ̀ máa ṣẹ̀sín ni lágbára Ọlọ́run. Ẹnikẹ́ni tí ò bá ti ń wo ro ti ọmọlàkejì mọ́ ti titi ẹ̀, tó jẹ́ pé ìmọ̀ ara ẹni nìkan, kí tèèyàn kan bàjẹ́ kán máa fi ṣoríire náà ṣe, lágbára Ọlọ́run, wọ́n máa máa ṣẹ̀sín ni lágbára Ọlọ́run. Ẹ ṣe, ẹ kú ètò. Ọlọ́run á dúró ti gbogbo ojú òní tiwa. Ẹ ṣé sà, ẹ bá ń kí gbogbo ilé o, ẹ bá ń kí àyè bọ̀bọ̀ àbẹ̀fẹ́ ẹlẹ́wì ẹ̀ta ní Babs.
Hello, ẹ má bínú jèrè, distraction ti pọ̀ jù ń bíbà yìí jèrè. Mo kọ́kọ́ fẹ́ mú lórí fídíò tẹ́ kọ́kọ́ ṣe tàwọn lọ́balọ́ba yẹn. Ṣe rí nǹkan tí ọba wa Ṣówẹ̀mímọ́ tí wọ́n ṣe lóòótọ́, ó kù díẹ̀ káàtó, because mélòó nílùú Owódé tán ti jọba tí wọ́n ṣe irú nǹkan bẹ́ẹ̀? Kò ń ṣe owó kékeré náà gbé sí Wàsíù lọ́rùn, owó kékeré kọ́ wọ́n gbé sí Wàsíù lọ́rùn gan-an, ọrùn wọ Wàsíù. Ah, ní nǹkan tí ìlú ń sọ yìí, ah, ah, kí ló dé? Àìrí gbogbo àwọn ọba ìgbèríko kéékèèké, àwọn ọba Èkó gangan kéékèèké wọ̀nyẹn, ẹ̀rí tán bá dé patí, wọ́n máa jókòó ni, wọ́n kàn jókòó, wọ́n máa wò ní. Ṣé owó ni ò sí lọ́wọ́ wọn tán fẹ́ ná ni? Kò ṣe pé kò sówó lọ́wọ́ wọn jẹ́ pẹ̀lú nǹkan tí ìlú ń sọ yìí. Ah, nǹkan tí wọ́n ṣe yẹn, ó kù díẹ̀ ta káàtó. Àwọn náà dẹ̀ understand, wọ́n accept blame wọn. Ẹ̀ moreover, ẹjọ́ torí Ọlọ́run, kí ni ọba yẹn tí ì ṣe nínú nǹkan tí àwọn ọba míì ṣe? Gbogbo àwọn ọba tó ń gbẹ̀tọ́ ọmọ ọlọ́mọ, wọ́n á gbẹ̀tọ́ ẹ̀tọ́, wọ́n á tún gbẹ̀mí ẹ̀, wọ́n á gbẹ̀tọ́ ẹ̀tọ́, wọ́n á tún gbẹ̀mí ẹ̀. Àwọn ọba tá à ń sọ yìí, millions of dollars sí Mohbad ló wà lọ́wọ́ wọn, dollars ní o. TVC ó ṣe interview, wọ́n ń sọ̀rọ̀ níjọ́ kan, ọwọ́ ìgbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú yẹn, wọ́n ní $8.7 million lówó tó wọlé fún Mohbad. A dẹ̀ gbọ́ pé bí Wùnmí ṣe gba owó yẹn, owó ọba yìí, ọwọ́ ọba yìí ló transfer owó yẹn sí. Nǹkan tá à ń gbọ́ nìyẹn, kò dẹ́ ṣe pé kínní. Even though TVC sọ pé ń bo lówó yẹn wà, níbo wá ni owó yẹn wà? Ṣe mọ̀ àwọn ọba míì wà tó jẹ́ pé iṣẹ́ ọwọ́ wọn, nǹkan tí wọ́n ń ṣe kò dáa rárá rárá ni, kò dáa. Ẹgbẹ̀tọ́ ọmọ yẹn tún gbẹ̀mí ẹ̀, ẹgbẹ̀tọ́ ẹ̀ tún gbẹ̀mí ẹ̀. Ṣé bí ọmọ tó fi ṣe bóun ló lẹ máa gbà ẹ́? Kò dáa o. Anyway, táwọn ọlọ́ba yẹn bá ìdíwọ́ gbogbo wọn lọ́lọ́ọ̀ máa mú kọ̀ọ̀kan. Then nǹkan tó tún tí mo tún fẹ́ sọ nípa tí kí ló bọ̀bọ́ yẹn ti ń jẹ́ tó Prime Boy tó ní CCTV camera wà nílé Mohbad, kò sẹ́ni tí ò mọ̀ yẹn, ó wà ń bẹ̀. Wùnmí ti ní future plan bó ṣe máa pa Mohbad, bó ṣe máa ṣe gbogbo kinní yẹn. Ó ti ní plan yẹn dání, ó ti mọ gbogbo, ó ti orchestrate everything kó tó di pé ó ṣe operation tó máa ṣe. Gbogbo àwọn Sam Larry nǹkan wọ́n handle iṣẹ́ lé Wùnmí lọ́wọ́ ni, gbogbo wa láti mọ̀. So then ẹlẹ́ẹ̀kẹta, òun ni message tí mummy wa yẹn tán mú wá fún wa lọ́sàn-án yìí. Ṣe rí nǹkan tí wọ́n sọ yẹn, bàbá kọ́kọ́rọ́ tí ó wà ní ọwọ́ bàbá Mohbad yẹn, kọ́kọ́rọ́ àánú, kọ́kọ́rọ́ ìṣẹ́gun, kọ́kọ́rọ́ ìyè, kọ́kọ́rọ́ owó, kọ́kọ́rọ́ ìdàgbàsókè, kọ́kọ́rọ́ ẹ̀mí gígùn lọ́lọ́run ti gbélé lọ́wọ́ yẹn. Bàbá Mohbad, ẹ máa rí Justice. Mohbad ó máa rí justice. Ẹ jọ̀ọ́, tẹ bá wá lè bá bàbá Mohbad sọ̀rọ̀, ààwẹ̀ àti àdúrà kan fi ran Blessing àti àdúrà kan fi ràn wọ́n lọ́wọ́, torí tí wọ́n bá ṣe àdúrà fáwọn ọmọ yẹn, táwọn ọmọ yẹn bá súnmọ́ wọn, òdodo á túbọ̀ farahàn. Òtítọ́ tí ń farahàn o, ó ti fara ọ̀la á tún máa gbọ́ mi o. Òtítọ́ tí ń farahàn díẹ̀ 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 díẹ̀. So ojú ló pẹ́ sí ìpàdé òkè ń jìnnà. Ẹ̀ rí gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀ lórí tó wà nílẹ̀ yìí. Gbogbo wọn náà máa jáde ní kọ̀ọ̀kan, wọn máa tú yáyá tú yáyà ni. Dàróṣà gan ṣì ń bọ̀ o, Dàróṣà gan ṣì ń bọ̀ o. Àbúrò ya Mohbad òun náà sì máa jáde. Ṣòbó ó kúkú sọ, ó lòun ò kí ń náwó ẹ̀jẹ̀. Ọlọ́run ló kó sí nínú, Ọlọ́run ló kó sí lọ́kàn tó fi ń sọ gbogbo ohun tó ń sọ yẹn. Ó lóun ò ní bá wọn náwó ẹ̀jẹ̀. Ó ti mọ ohun tó ń ṣẹlẹ̀, ó ti mọ ẹni tó pa Mohbad, ó ti mọ bí ikú Mohbad ṣe jẹ́. Lóòótọ́ wọ́n sọ wípé aṣọ ẹ̀jẹ̀ sì lè wà nínú ilé yẹn. Àwọn mùmí tí wọ́n náà ti lọ clean ilé yẹn pẹ̀lú Dàróṣà, but gẹ́gẹ́ bí Brekete ṣe sọ, ó ní there will be something tó lè fún wọn ní traces of how the death of Mohbad, báwo ló ṣe kú, nǹkan kan. Ó ní there will be something tó máa fún wọn ní traces kìíní yẹn. So bí Mohbad ṣe kú. So ẹ jẹ́ á máa wò ó, ìdájọ́ ti dé, ọjọ́ ẹ̀san ti dé fún gbogbo wọn. Ẹ̀ ríran wò, àṣírí wọn máa tú, ó ti ń túbọ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ ṣe, ẹ kú ètò. Kẹ́ sinmi o, ẹ sinmi o, ẹ jọ̀ọ́ o, ẹ sinmi o. Ó dà pẹ̀lú tayàdé lórúbìtì, ẹ sinmi. Ókè o, ó dà. Ẹ kálẹ́ Alhaji Taofeek. Ó ti pẹ́ tí mo ti fẹ́ dá sí ètò yìí, ṣùgbọ́n ẹ kì í gbé call mi. In fact, gbogbo eléyìí tí mo ti ẹ̀ record síbí ẹ̀ tí ẹ̀ ṣì wò rí. Alẹ́ mo pè so that màá mọ̀ bóyá ẹ wà online bí báyìí kí n lè gbọ́. Hello. Àwa wà ní aago. Hello. Àwa wà ní aago 10 kù díẹ̀ kó lù ní èní Sátidé. Ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run á wà pẹ̀lú yín. Olódodo ni gbogbo àwọn tó ti sọ̀rọ̀ pé àwọn ohun tán fi sílẹ̀ nípa pé all stations settle, case closed, àti tí wọ́n tún sọ pé a ti gbé sí i, àti ẹni tó tún sọ yìí pé Mohbad is dead, Mohbad is dead, àti ẹni tó tún sọ yìí pé òun bá Mohbad ya, òun bá dúró, òun dẹ̀ bá sọ̀rọ̀ nígbà tó gbé wá sí hospital, òun yẹn náà jáde. Tẹ́ bá lè rí mẹ́rẹ̀ẹ̀rin, òótọ́ ni ẹ máa bá a play gbogbo àwọn kìíní yẹn, yẹn á máa jẹ́ ìrántí, á dẹ̀ máa ṣí àwọn èèyàn ní etí láti sọ pé ah, òótọ́ mà ní. Nítorí ṣíṣe eléyìí, á tún dé iwájú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, gbogbo àwọn ayé tó ń mọ̀ tẹ́lẹ̀, gbogbo àgbáyé náà tó bá ti ń gbóhùn yẹn pé all stations settled, case closed, àti gbèsè, àti pé Mohbad is dead, àti ẹni tó tún wá sọ̀rọ̀ pé ah, nígbà tó ń gbé Mohbad dé hospital, òun rí àwọn jọ ya fọ́tò, òun tẹ ya fọ́tò pẹ̀lú ẹ̀. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin àwọn ohun yẹn ó ṣe pàtàkì. Ọlọ́run á fún yín ṣe, ó dàbọ̀.
Ẹ káàsán, Aláàjì, mo kí gbogbo yín o. Gbogbo ẹ̀yin tẹ́ jọ ṣiṣẹ́ pátápátá òní mo kí. Ẹ kú ìyànjú o, kò ní sú yín, kò ní rẹ̀ yín o. Ọlọ́mọ sagbára dọ̀tun o. Ọpọlọ yìí tẹ́ fi ń darí, Ọlọ́run ní jẹ́ kó dọ́bà o. Ẹ̀ṣẹ̀ Alájà Ìṣọ̀lá ló wà lórí láyìn. Ọ̀rọ̀ tí mo fẹ́ dá sí, ọ̀rọ̀ ti tèmi tá a kọ́kọ́ gbọ́ nípa wípé pásítọ̀ kan wípé ó lóun lálàá wípé báyìí báyìí báyìí, ó ti ń pọ̀ o, ó ti ń pọ̀ tí àwọn èèyàn ń sọ. Bí ó bá ti àjẹ́ ipò nǹkan kò farahàn, àwọn èèyàn ti sàsọtẹ́lẹ̀, kò ní í gbà á. Ó ti sàsọtẹ́lẹ̀ ara pó dìde òun náà ní pé lọ́tún lósì lẹ́tún lẹ́yìn ọ̀sẹ̀ 2 yìí sì tí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bẹ̀rẹ̀, ẹ mọ̀ pé ń kálukú ó di bòròbòrò. Bí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ló náà fún pẹ́rẹ́sọ̀, ó di bòròbòrò. Bó ṣe wà nìyẹn. Ẹni tó bá fẹ́ kó lọ jẹ́wọ́, kó tètè jẹ́wọ́ báyìí kó tó di pó léètì púpọ̀ jù. Bí bẹ́ẹ̀ kọ́, ó ti sọ wípé wọ́n ó kà ní, wọ́n ó kà ní. Kò dẹ̀ sí ẹni tó máa ṣe ibi náà tí ò ní gbàbí tí ẹ̀ bá gbè náà ni wọ́n ní yóò kà lérí ọ̀rọ̀ yẹn. Gbogbo ń táwọn ò mọ̀, Ọlọ́run mọ̀. Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kejì tí mo tún gbọ́ fẹ́rẹ́ pé kí n tètè fi fáìsì ilẹ̀ kó tó di pé yóò lọ, n tí ì gbọ́ tán, òun ni tóní ti Wùmí tó pe Bukky Jesse ní ẹjọ́ tó lọ fún níwèé. Ọmọ àlè ni Bukky Jesse nìkan kọ́ ló yẹ kó fún níwèé, gbogbo àwọn bloggers ní. Ó ṣe àrí pé ó mọ àwọn tó ń sanwó fún, ó mọ àwọn tó ń sanwó fún, ó mọ̀ wọ́n, ó mọ̀ wọ́n. Ó wá fún Bukky Jesse, ó lọ fún ní ìwé. Ṣé bí ẹ̀yin olóòótọ́ ìlú ìkà èèyàn ni, olóòótọ́ ìlú ìkà èèyàn ni. Ó ń sọ fún wípé kó jáde kó wá sọ ohun tó mọ̀, kó wá sọ ohun tó mọ̀. Òun gan tó máa báàkì ẹ̀ ní n tó bá mọ̀ nípa kú tó pọkọ rẹ̀ kó wá sọ. Ṣéyẹn nìyẹn wá fi jẹ́ ló fi wá ṣe kìíní. Kí ni wọ́n wá ṣe pa àwọn tó mọ̀ ń tì í? Wọ́n bá mọ̀ tí pa wọn mọ̀ ní bóun débẹ̀, wọn ò ní bá débẹ̀. Wọ́n bá ti pa wọ́n wá, ó dàbí ọ̀rọ̀ ọ́fíìsì. Wọ́n bá yíwèé tán yíwèé tán yíwèé tí wọ́n jọ ń pín. Nígbà wọ́n bá ti débi tí wọ́n ti dé, nígbà wọ́n bá di pé yóò kẹsàn-án ìwà rẹ̀, ṣé báyìí ẹnìkan náà ni wọ́n mú, wọn ò ní má wọn yòókù. Gbogbo àwọn tó ń tì í ní ìsìn wọn ò nígbà tí Mohbad bá yọ, tó bá yọ tó mẹ́ni dé títì kò mọ̀ rèé ká kó tó di pé yóò tún fi ṣe tí yóò fi ṣe, kò mọ̀ ní mẹ́yàn méjì. Àwọn òsọpá nìkan ní sẹ́yìn wá dá ṣé ní ìsìn gangan tí wà, ó ti ń jẹ́ kí àwọn èèyàn máa mọ̀ wípé ọwọ́ òun ò mọ̀, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ẹ̀, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ Wùmí ọmọ kékeré. Bí òjò gangan ni ó mọ̀ ń pa rẹ̀ ní 95% ó mọ̀ ń pè. Kí ló dé? Ṣé bí bloggers ni wọ́n ṣe, bí wọ́n ń bọ̀dẹ̀ ń ṣe bloggers, woman right, òun ló tiẹ̀ mọ́ ń pera tiẹ̀. Kí ló wá dé tó jẹ́ pé Wùmí náà mọ̀ á pè ní ẹjọ́? Abẹ́ẹ̀ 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 wá rí nǹkan ni tẹ́wá ló wá tiẹ̀ gúnyán fún Wùmí tó ní tọ́bi òṣòro o. Èmi ò mọ̀ wá mọ̀ o. Èèyàn ọlọ́mọ ṣàánú wa níbi tí nǹkan dé dúró yìí náà, níbi tí nǹkan sì dé dúró yìí. Àwọn evidences oríṣiríṣi náà là ń rí. CCTV tí wọ́n ní òsì, wọ́n ní ń bẹ kò sọ́tọ́, wọ́n ló wà, wọ́n ló wà. Tí ò bá jẹ́ pé skeleton wà nínú kọ́bọ́ọ̀dù, wọ́n ṣe lè má jẹ́ ká mọ gbogbo bí nǹkan ṣe ń lọ. Èèyàn máa ń wẹ ọwọ́ ìmọ̀, èèyàn máa ń wà transparency ni. Ẹ wo ọmọbìnrin tó jàbúrò ẹ̀yà Mohbad yẹn, toró náà mọ̀ wípé lábẹ́nú àwọn èèyàn ti mọ̀ sọ̀rọ̀ nígbà tó ṣuṣuṣu ní ìsìn tí pressure pọ̀ lọ́tún ló sì fún everybody. Ṣọ́bìnrin yóò jáde, ó ti dẹ̀ méjì tó jáde nísìn. Ọ̀wọ́n tó sọ pé báyìí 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 nígbà àwọn èèyàn bá wọ́n fẹ́ bá ó ń sọ fún ìyá mo ìyẹn ayé fake ẹ̀yìn Abọ́sẹ̀dé wípà wọ́n fẹ́ wá justice fọmọ yín ni. Kí ló dé tẹ̀ wá ń bú gbogbo àwọn tó ń wá ìdájọ́ òdodo fọmọ yín? Wọ́n sì tún wá gbẹ̀yìn lọ bẹ̀rẹ̀ sí ní ṣépè fún olódì obìnrin yẹn àtọmọ rẹ̀. Òun náà ti jáde báyìí. Ẹ́ ṣó wá dáa bẹ́ẹ̀? Ẹ́ ká máa fún wọn tán bá tó bá ṣé gbogbo ilé ìta sọ yìí, ṣé òní gbogbo nǹkan tí wọ́n ní kí Wùmí ṣe ni? Àbẹ́ ìwà gbà mí A ní kó lọ ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kó lọ sọ nǹkan tójú ẹ̀ bá rí, kó lọ sọ, kó wẹ̀, kó yán kọ̀ọ̀kan àbí tó Ọlọ́run bá wa ṣe o. A ti wà lórí fíìmù náà tí ń wò wọn pé gbà tí ó bá tó ìdọ̀sẹ̀ kan sí nísìnyí, ìgboro ti orí àṣírí ó ti tú tán, àṣírí tó ti tú tán pátápátá. A sì dídájọ́ òdodo pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin mọ̀mọ́ mọ̀mọ́ ni mo kí o. Mo kí gbogbo yín ẹnjìníà, mo kí yín o. Mo kí ọ̀gbẹ́ni Oríyọmí, bàbá, gbogbo yín ni mo kí pátápátá, àtàwọn ìyá Èkìtì, ẹ kú ìyànjú o, àti gbogbo àwọn mọ̀mọ́ wa gbogbo tí mi mórúkọ wọn. Ẹ ṣé, adúpẹ́ o. Ọlọ́run níjẹ́ káà náà fi rú eléyìí gbà o. Ẹ ra o, ẹ ṣé aláàjì o, ẹ ṣé o, ẹ bá ń káyé bọ̀bọ̀ náà o, ẹ kádùkẹ́ eléwì o. Ẹ ṣé, adúpẹ́ o, aláàjì, ẹ ṣé. Ẹ ṣé o, Ọlọ́run fún yín ṣe o, kò ní rẹ̀ yín o. Ó dàbọ̀, justice for Mohbad.
Bí ó ṣe jẹ́ òun náà rẹ̀ ti gbọ́ yẹn, àti pé apá abílà ti máa dá dúró fún ti àsìkò yìí. Tó bá di lọ́la lágbára Ọlọ́run, àtúpàdé ní abala People's Opinion. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.